Wọ́n náà bó ṣe sanwó ilé ẹ̀kọ́ gíga rẹ̀ kó náà padà sílé ẹ̀kọ́. Kí ló dé?
Àwa láti dé Olúmídé ni.
Bóyá kó máa lo bẹ́ẹ̀, baby come near kàmújó.
Meet Boluwatifemi. I've heard a lot of good things about you.
Ẹ̀yin tó wé wo ẹni tẹ́ ẹ lọ pè as third party pé fẹ́ fẹjọ́ sùn ṣé ẹ mọ inú ẹ̀ ni.
Ìtagbà fi ń jẹ̀kọ́ ni mo fi hàn.
Because of me, you're sleeping with a Yahoo boy. Tell me, of what advantage is that to me?
Tó o ṣì èrè ṣá, wo jẹ́ kí n sọ kankan fún ẹ. Tó o bá fẹ́ kí àwọn òbí ẹ kán fojú sunkún ẹ, tó o fẹ́ kán gbé ẹ sin nílé ayé ẹ, má pe aago mi mọ́.
Ẹni àwọn ti fún ní bẹ́sí kìnìún kó tí wọ́n fi kọ́.
Shut up!
You don't talk to my father like that. You will see. Wọ́n ní kó tí wọ́n ṣe fún ẹ.